Mo kí yín, mo kí yín, mo kí gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmáṣekà, aka Mass Gloria for the Good Leaders. Mo kí gbogbo wa káàbọ̀ sórí ètò yìí, ètò wa, ètò Mass B TV, níbi tí a ti máa ń sọ ojú abẹ níkòó, níbi tí a ò sì ń fi kan bọ̀ kan nínú, níbi tí ẹ lè fi ọkàn yín tọ́. Mo fi àsìkò yìí kí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọmọjọmọlọ ọmọnàmọpa, general actor gbogbo ilẹ̀ Yorùbá káfàtà, ẹni tọ́lọ́run lò, ẹni tí Ọlọ́run lò fún wọn Yorùbá lọ́wọ́lọ́wọ́ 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 lọ́wọ́, ẹni tí Ọlọ́run lò lọ́wọ́lọ́wọ́, tí Ọlọ́run á dẹ̀ lò wọ́n parí lágbára Ọlọ́run. Bàbá, mo kí yín. Tó bá ní kọ́ lọ pé bó ti ń rí wá, bó ti ń rí náà rèé o. Ṣèbí a pariwo fún yín, a sọ, ẹ̀yin èèyàn lẹ kóra yín sí inú ìdọ̀tí tí ẹ wà yìí. Bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ṣebí ìdí tí bàbá yìí fi dìde rèé, ìdí tí bàbá yìí fi sọ wípé ó yá, ẹkún táwọn èèyàn wá ń sun ó tó gẹ́, bẹ́ẹ̀ ni jàǹdùkú yìí ṣe ń pa àwọn èèyàn mi, ó ti tó gẹ́. Bí ẹ̀yin ajínigbé yìí bẹ́ẹ̀ ṣe ń fi agídí jí àwọn èèyàn mi pé ó tó gẹ́. Ṣebí nǹkan tí bàbá yìí rí lélẹ́yìí tí wọ́n fi ní ó yá, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká ṣara wa jọ. Ọlọ́run dẹ̀ ṣe àdẹ̀ ṣara wa jọ. Up till now, a dẹ̀ ń pariwo fún òmìnira tí ó kì í ṣe ẹ̀ṣẹ̀ lábẹ́ òfin, tó jẹ́ pé normal thing ni. Everybody dẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n darapọ̀ mọ́ wa, àwọn míì náà wọ́n darapọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àlùfàǹsá, wọ́n ń sọ̀rọ̀ tí wọ́n ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́, wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ tó jẹ́ wípé kò jẹ́ kó máa gbọ́ lẹ́nu ọmọlúàbí Yorùbá kọ̀ọ̀kan. Ó yẹ inú ẹ̀ wá wo bẹ́ẹ̀ ṣe ń sunkún nísìnyí, tẹ́ ń pariwo ẹ kò sí epo, epo wọn, oúnjẹ wọn. Ẹ̀yin ò mọ̀ pé ibi tí Nàìjíríà ń lọ, ẹ sì máa ra 1 litre ní 5,000. Ẹ lọ kọ́lẹ̀, kò sẹ́ni tó máa kọ́ yín. Ṣe bí wọ́n náà ti ń tepo ní ₦800 ní one, kódà ibòmíì wọ́n ní níbòmíì wọ́n ń tepo ní 1,000 báyìí. A pè yín, a bá yín sọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tá à ń sọ kò jẹ́ nǹkan kan létí yín. Ńṣe ló kọ́ dàbí pé wọ́n ń lu agolo. Ó dàbí pé ọ̀rọ̀ kọ̀rọ̀ tá à ń sọ kò nítumọ̀ ní etí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Kàkà kí wọ́n tún máa rí wa bí ẹni tí ó jẹ́ kọ́rọ̀ gbà yíká, ikú ló tún fi ń lé wa kiri. Ikú ni wọ́n tún fojoojúmọ́ fi lé wa kiri. Ẹ̀yin èèyàn wa yìí, ẹ̀yin tíyà dẹ̀ ń jẹ nílé yìí, tíyà jọ ń jẹ wá, ẹ̀yin yìí náà ni wọ́n tún máa rán láti gbàbọ̀dè. Ẹ̀yin yìí náà ni wọ́n tún máa rán pé kẹ lọ mú wa balẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé Ọlọ́run Elédùmarè kò ní fún yín ṣe. Ẹ̀yin náà ẹ wo ìgbésí ayé táwọn èèyàn ń gbé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ìgbésí ayé tá à ń gbé, nítorí èmi náà wà nílé, mo wà ní Nàìjíríà. Ẹ wo ìyà ìsìn báyìí, ṣé mo kí mo dẹ̀ sọ kó tó ṣẹlẹ̀ sàn. Mo ní nǹkan tó máa ń dùn mí jù ni wípé tíyà yìí bá dé, kò kí ń ṣẹ̀yìn olórí burúkú tẹ̀ ń campaign nìkan, kò ń ṣẹ̀yìn nìkan lẹ máa jẹ̀yà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ̀lẹ̀ campaign fáwọn olóṣèlú, ẹ̀ sí ní Nàìjíríà, ìlú òyìnbó lẹ wà. Kì tó wà l'Amẹ́ríkà wà l'Amẹ́ríkà nù yín, kì tó wà ní Germany wà bẹ́ẹ̀ nù yín, kì tó wà ní Spain wà bẹ́ẹ̀ ní yín. Wọ́n wá ra flight fún yẹn, wá wá Nàìjíríà, wá campaign, kẹtù wá fi ọmọ Yorùbá sínú ìgbèkùn, sínú ìgbésí ayé ìnira, ẹ wá campaign tó, ẹ wá sá padà sí Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ yín wá ń sorí burúkú ọ̀rọ̀ lẹ́nu nísìnyí.
Ẹni tọ́lọ́hun ò bá fẹ́ ba tiẹ̀ jẹ́nu yín, kó panu kí kẹ́kẹ́ pamọ́ lẹ́nu. Àbí ṣé ẹ̀yin kọ́ lẹ̀ ń pariwo pé ẹ Tinubu ni kò ṣe é, APC kìíní kan kìíní kan kìíní kan? Ṣé rò báwa kórìíra Tinubu ni? Mo máa ń sọ right from time, a ò kórìíra Tinubu. Nǹkan táwa kàn ń sọ, ta dẹ̀ ní prove ẹ̀ lọ́wọ́ ni wípé solution Nàìjíríà ò kì í ṣe president. Kí Jésù délé ayé lè ní kó wá ṣe president Nàìjíríà, nothing will change, torí pé nǹkan ti bàjẹ́ kọjá. Be careful, nǹkan ti bàjẹ́ gan-an. Ẹ̀yin tẹ́ rí ẹ fẹ́ rọrùn, ṣé tí rọrùn bá tiẹ̀ máa wá, ṣéjọ́ tí ẹ ṣéjọ́ tó bẹ̀rẹ̀ rọrùn, ṣéjọ́ yẹn ni ẹ máa bẹ̀rẹ̀ sí ní gbádùn ẹ̀yìn? A sọ fún yín, ẹ má jẹ́ àdìbò kẹjẹ́ kí ogun á pariwo bá àdìbò bá àfẹ́ election. Bí àwa kan ṣe ń gbé sókè, bẹ́ẹ̀ lẹ̀yin olórí burúkú kan ń gbé wálẹ̀. Ẹ jẹ́ lọ dira, torí pé pẹ̀lú nǹkan táwa ń wò ní Nàìjíríà yìí, ogun ti fẹ́ ṣẹlẹ̀. Pẹ̀lú nǹkan táwa ń rí, nǹkan tá à ń rí, pẹ̀lú àwọn nǹkan tá a dẹ̀ ń gbọ́, ẹ mọ̀ gẹ́gẹ́ bí media personnel, a máa ń ní àwọn èèyàn tó máa ń fún wa ní information all over the globe. Bá a ṣe ń wò, ogun ti fẹ́ ṣẹlẹ̀. Mo wá rò ẹ̀yin ọmọ Yorùbá kí ẹ lọ dira. Ẹ jọ̀ọ́, mo ti ń sọ tipẹ́tipẹ́, ẹ lọ dira. Ẹ̀yin tó gùn bá yé, ẹ lọ ṣe ṣọ̀pọ̀nná ògùn. Ẹ má jẹ́ kí ẹnì nìkankan tọ̀yìn pé màláìkà kan bọ̀ ní kíní kan o, torí wípé with what we are seeing now, it proves to us that Nigeria is going to collapse anytime from now. Ẹ̀yin náà ẹ wo tí ẹ wo àwọn tírélà tí wọ́n mú ní Ogun State tó fi load oríṣiríṣi ìbọn, tó fi load sniper, tó fi load revolver, tó fi load AK-47, AK-49, autorans, pump action, automatic. Ẹ wo àwọn ọ̀bọ̀n bomb oríṣiríṣi. Ẹ sọ fún mi, ṣèbí container yẹn lọ mú? Ṣé mọye container tó ti kọjá tí wọ́n ti load lọ síbi tó ń lọ? À ń sọ fún yín, Nàìjíríà máa pín. Ká dẹ̀ lọ nírọ̀wọ́ ọ̀rọ̀sẹ̀ ló ti dáa jù. Àwọn tó tí wọ́n ń fi container kó bọn wọlé, tó ń fi container fi kó bọ́ǹbù wọlé, tó ń fi container fi kó sniper wọlé, tí wọ́n fi kó revolver wọlé, tí wọ́n kó RPG wọlé, tí wọ́n kó G3 wọlé, kí lẹ mọ̀ tó fẹ́ fi ṣe? Kí láàrin èmi àti yín, kí lẹ mọ̀ tó fẹ́ fi ṣe? Ogun ló fẹ́ fi jà. Àwa mọ̀ pé ogun máa ṣẹlẹ̀ Nàìjíríà, torí ẹ̀ la ṣe ń sọ fún ẹ̀yin èèyàn wa. Torí ẹ̀ ni bàbá wa Chief Sunday Igboho ṣe sọ́ngbà yẹn tí wọ́n ní kó ní kálukú lọ dira, torí ó ti wà obvious pa máa padà jagun náà ni. Kò ṣe pé mò ń promote kínní, but fact ni mò ń sọ fún yín. Go and prepare yourself. Go and prepare yourself to defend yourself. Don't attack anybody, but prepare yourself to defend yourself. It is your right to defend yourself from any external attack. It is the right of every human. It is the right of every citizen. It is the right of every indigene to protect yourself. Dáàbò bo ara ẹ. Má jẹ́ káwọn olòṣì kan máa tàn ẹ́, kó máa fẹ̀sìn kó ẹ lọ́pọlọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá olórí burúkú tẹ̀ ń rí lórí social media yẹn, ìmí wà nù wọn tó jẹ́ pé ó ṣoògùn ju èṣù lọ. Ìmí wà, àìmọye táwa mọ̀ náà àwọn àáfàá ńláńlá tẹ̀ ń gborúkọ wọn yìí, tó jẹ́ pé tó bá kájàlámí àsókè, bàǹtẹ́tẹ́ máa bá nísàlẹ̀, kò ṣeé fẹnu sọ. Wọ́n yìnbọn fún pásítọ̀, kò wọlé, kó wá sọ fún ẹ pé tíra ni. Wọ́n ṣá pásítọ̀, kò wọlé, pásítọ̀ wá ń sọ fún ẹ pé àpé Kùránì ni, pọ́lọ́hún ni.
Ká mọ̀ pálágbára lọ́lọ́run, ṣùgbọ́n Ọlọ́run kò fi gbogbo yẹn sínú Quran. Ṣèbí ẹnìkan ni ó ń pè mú tó ń lìdí wọn, tí bàbá kan dẹ̀ wà látẹ̀yìn tó tí ọ̀bẹ bọ̀ lọ́rùn, tọ́bẹ dẹ̀ rọ̀ tí ò wọlé. Kíru ẹni á dẹ̀ máa sọ fún ẹ pé ẹ má ṣe bọ, má ṣe kinní kan, má ṣe gbá. Irú àwọn sàkìtẹ̀ dárúkọ kan nu wọn, irú Saheed Shittu, kó jáde síta gbangba, kó wá fi Ògún Lákàyè búra ń pòun ò ṣoògùn. Ìyẹn Saheed Shittu, kó wá gbogbo ọmọ tó jáde lára ẹ̀, kó wá fi búra póun ò ṣògùn yìí, póun ò dẹ̀ ṣoògùn, kó fi Ògún Lákàyè búra, táṣìírí ẹ̀ ò bá ní tú. Àìmọye wọn bẹ́ẹ̀ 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 tó jẹ́ wípé tó bá wá Nàìjíríà báyìí, Ògùn ló wá ṣe. Mélòó mélòó wọn la fẹ́ dárúkọ? Ẹ mọ̀, ká fi ọ̀rọ̀ ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ bó ṣe fẹ́ dáàbò bo ara ẹ̀ nísìnyí báyìí, àwa kan ti form, a ti form vigilante group. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, a ní tẹ́lẹ̀, a dẹ̀ operate, a fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Kí ni vigilante group yẹn wà fún? Hunter. Bẹ́ẹ̀ ni kàwa ọlọ́ èkèmí náà belong. Mo ní ID card ọlọ́dẹ. Àwa ọlọ́dẹ kan wà tó jẹ́ pé tó bá kidnap èèyàn lẹ́niwèé, a máa gbìyànjú, a máa débẹ̀. Ṣebí ẹ̀yin tẹ́ bá ń follow mi dáadáa, ẹ kẹ́ máa rí pé ní last year, a mú kidnapper kan lábẹ́òkúta. Group wa ló mú, àwa la mú kidnapper yẹn live and direct, ta dẹ̀ lọ hand over fáwọn ọlọ́pàá, tá a padà gbọ́ anything mọ́. Anyway, a máa gbìyànjú tiwa náà ni. A ti dá nísìnyí báyìí, a tún ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Ẹ̀yin tọ́lọ́run bá bùkún fún nílẹ̀ Yorùbá, a need the financial support láti fi finance ẹgbẹ́ yẹn. Àwa ọlọ́dẹ kan tí àti gbogbo yín náà lẹ mọ̀, èmi ọmọ yìí pákíkanjú ọmọ ni mí. Ẹ gbàgbé pé bí ọ̀rọ̀ media tọ́ba lóòótọ́, àwa tún kéré sí bàbá wa Chief Sunday Igboho, ṣùgbọ́n àwa kan náà wà tó jẹ́ pàwa náà tó gbangba sùn lọ́yẹ́. Tẹ́ bá wò lọ wò bọ̀, tẹ́ bá wò lọ wò bọ̀, ẹ rí i pé èmi kò sí anywhere tá a bá ti ń ṣe rally, iwájú mo máa ń wà. Ṣọ̀gbọ́n apá bàtà padà wọ́n tiẹ̀. Security group yìí nísìn, ọdẹ ni gbogbo wọn, they are all hunters. Wọ́n máa máa wọnú gbó káàkiri, kọ́ máa lọ máa arrest àwọn kidnapper, wọ́n á máa fà wọ́n lé ìjọba lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ẹ bẹ́ẹ̀ ni, ẹ na so. So ẹ jọ̀ọ́, I need the support the public. Táwọn àgbààgbà nílẹ̀ Yorùbá tí wọn ò bá lè fún wa go ahead àti dúró tó àwa fún ara wa, a máa bẹ̀rẹ̀ sí ní lé àwọn Fúlàní bọ́ta nùgbò wa. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní wọnú gbó. Tó bá ti rí wọn, kí ló ń ṣe ń bẹ̀ yẹn? Ẹ ó yá, gbà báyìí. Káwọn patrol yẹn ti wà. A máa nídìí ọ̀kadà, a máa nídìí mọ́tò, àkàtà àwọn nǹkan kan tí kò ṣe gbogbo náà làwọn máa sọ lórí afẹ́fẹ́, kò ṣe gbogbo plan wa náà làwọn máa sọ síta. We need the support of the public. Ẹ̀yin tọ́lọ́run bá bùkún fún, ẹ pe nọ́mbà mi. Ẹ̀yin tọ́lọ́run bá bùkún fún, ẹ̀yin tẹ́ bá ń l'account mi lọ́wọ́, tẹ́fẹ̀ẹ́ pè, kẹ́ lè fi sí direct. Tẹ́ bá dẹ̀ fẹ́ fi sí direct, kẹ́ lè pè mí kí n fún yín l'account ẹ máa fi support wa. Security wa very very important nílẹ̀ Yorùbá. Tẹ́ bá dẹ̀ rántí ngbà yẹn náà, kò ṣe state kan la wà, a connect káàkiri ni. Bóyá wọ́n operate níbì kan lọ́dọ̀ yín, ó ní emergency number tá a máa fi síta. Tẹ́ bá ti pè emergency number yẹn, iṣẹ́ á máa lọ. Bóyá wọ́n jẹ́ ògbé bí nǹkan, sáré pè wá, àwọn èèyàn wa máa sáré débẹ̀. It is high time tí táwa local security tá máa bẹ̀rẹ̀ sí ní ran ìlú wa lọ́wọ́, torí wípé tá bá náà fẹ́ dáadáa ìjọba, ìjọba ò rí tiwa rò. Problem tó bá ìjọba gan lọ́wọ́ yìí, ó ju ìta à ń sọ yìí lọ. Ẹni tí a túrò pa fojú jọ ní bàbá wa Ìbà Gani Adams.
Òkọ́dẹ̀ náà, àwọn náà ń gbìyànjú tiwọn, but àwa ọmọ Yorùbá náà tabajálá kíkanjú. Ẹ̀yin tó bá dẹ̀ wù yín láti darapọ̀ mọ́ ẹgbẹ́ tí mò ń sọ yìí, ẹ lè pè. Tẹ́ bá ti pè, a máa bá yín sọ̀rọ̀. Tá bá dífá, torí kí a tó gbàyàn wọlé sáàrin wa, a máa kọ́kọ́ dífá. Tó bá jẹ́ni tá máa gbà, a máa ní kó wá, ó máa búra, á ṣe gbogbo ètò tó jẹ́ kó ṣe, débi pé tí ó dàlẹ̀ òfin ní wọ àárín wa. Gbogbo ètò yẹn là àwa máa ń go through. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín, ẹ jẹ́ ká mójútó ra wa, ẹ jẹ́ ká dira, ẹ jẹ́ ká jàmàlà kàmàlà tewédú, ẹ jẹ́ ká jẹ́ ká yó, débi pé ẹ̀yin náà mọ̀ nǹkan tó ń lọ ní Nàìjíríà sí yìí, tó jẹ́ pé ń ṣe lọ́kàn yìnbọn anyhow, ọkọ̀ yìnbọn gbà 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 anyhow. Ẹ mọ̀ kí kidnapper gan, kí àwọn Fúlàní tiẹ̀ wá ka yín mọ́lé, for example, bóyá a dẹ̀ tún fẹ́ ṣe débi pé gbogbo a ká fẹ́ ṣe débi pé gbogbo agboolé nílẹ̀ Yorùbá, street by street, àwọn ọmọ Yorùbá máa wà ńbẹ̀ tó máa jẹ́ security, tó máa lo walkie talkie, tó máa lo fèrè àtàwọn nǹkan tá a bá need ká máa jẹ́. A lè máa fẹnu sọ gbogbo ẹ̀, ṣùgbọ́n èyí tọ́lọ́run bá bùkún fún lórí ọ̀rọ̀ ààbò, ààbò wà very very important, torí the way tí wọ́n fi ń jíyàn gbé yìí, ó ti lágbára jù. The level is too much. Ẹ̀yin náà ẹ̀ wò, ṣó fojú jọ pé security wà ń lù? Tẹ́wọ́ the other time tí bàbá wa Oríyọmí Hamzat tó pariwo síta, tí wọ́n náà àwọn kan máa wá kanlẹ̀kùn yín, débi pé tó bá kanlẹ̀kùn yín báyìí, tẹ́ bá ṣílẹ̀kùn, wọ́n á kó yín lọ. Tẹ́ bá ṣílẹ̀kùn, wọ́n á fagídí jálẹ̀kùn wọlé. Ṣé ìgbésí ayé ta fẹ́ continue nìyẹn? Àbí ṣó dìgbà tó bá pa wá tán kí ìyà wa fúnra wa tó ṣí pé it is high time? Ara àwọn ìdí tí bàbá wa Chief Sunday Igboho tó fi dìde rèé, táwọn olórí burúkú àgbàlagbà kàgbàyà tó jẹ́ pé elébi ni wọ́n, kárébi pa ni wọ́n, tó jẹ́ pé nǹkan tó máa jẹ ló ń wá. Àti ráwọn àgbààgbà nílẹ̀ Yorùbá tí wọ́n ti dúró tán, tí wọ́n náà wọ́n ṣe tán fún ọ̀rọ̀ security tá à ń sọ yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kò sí nǹkan tó kéré láti ran ilẹ̀ wa lọ́wọ́. Eléyìí tí mò ń sọ yìí, mi ì sọ̀rọ̀ on behalf of anybody, mò ń sọ̀rọ̀ on behalf of my own personal group. Bẹ́ẹ̀ ni, àti àwọn títí àjọ partnership, àwọn kan wà tí àjọ partnership tó jẹ́ pé àjọ fẹ́ máa ṣiṣẹ́ yìí, tó jẹ́ àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó dẹ̀ jẹ́ àwọn tó lórúkọ ní Yorùbá Nation yìí, bọ̀ tí wọ́n ń gbójú síta. Mo fọlọ́run bẹ̀ wá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Bẹ́ẹ̀ mi ṣe ṣe yìí, ó máa dá tí gbogbo àwa ọmọ Yorùbá tá a bá lè ṣe bẹ́ẹ̀. Àdúgbò tó bá wà, ọdún kàwá extend sí gbogbo state, but ìwọ náà, you can start from somewhere. Kó lè ṣe débi pé inú àdúgbò yín, ẹ̀yin mẹ́ta, mẹ́rin, márùn-ún, kẹ́ ẹ lè máa rotate ẹ̀. Tí landlord bíi 10 bá jáde street lè ní, káwọn another state tún jáde lọ́la, káwọn míì tún jáde lọ, ẹ lọ́bì kankan o. Iná àdúgbò yìí lẹ máa wà, tẹ́ wọ́n máa lọ, tẹ́ wọ́n máa bọ̀, tẹ́ wọ́n máa lọ, tẹ́ wọ́n máa bọ̀. Ẹ mọ̀, gbogbo kinní yìí, ó máa reduce the art of pé wọ́n ń jíyàn gbé. Eléyìí tí mò ń sọ fún yín yìí, kẹ́ ẹ̀ lè gbọ́ ní AIT, kẹ́ ẹ̀ lè gbọ́ ní BBC, kẹ́ ẹ̀ lè gbọ́ ní NTA. Torí ẹ̀ lèmi ṣe wá ń sọ wípé ẹ ní láti subscribe sórí channel wa yìí, Masbi TV. Ẹ ní láti subscribe sórí Masbi TV, kẹ́ tan notification yín. Ẹ ní láti fún wa ní super chat, ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ní láti fún wa ní super sticker, super chat. Ẹ support wa, ẹ kẹ́ finance wa. Nǹkan táwa náà, ẹ mọ̀, ìwọ̀nba táwa náà rí, òun la fi ṣe kíní security tá à ń sọ yìí. Kò pọ̀ jù. Tẹ́yìn ìyá àti bàbá wa, tẹ́ bá make sure pé tá bá ti ń ju fídíò síta báyìí, kẹ́ máa bá wa ṣe kíni, kẹ́ máa bá wa share, kẹ́ máa comment, kẹ́ máa kọ sí comment section, kẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé yes, what I'm saying is in support of gbogbo ọmọ Yorùbá. Káwọn international community mọ̀ pé yes, Nǹkan tí mò ń sọ yìí, ìlú ló bàjẹ́ dé level yẹn. Ṣèbó jẹ́ kí individual máa sùn kó máa díjú ni? But ṣé ní Nàìjíríà lè ní yìí, pàápàá jùlọ ìkìlẹ̀ Yorùbá ló kàn àwa jù, ǹjẹ́ yàn lè sùn kó díjú méjèèjì? Tó bá fi máa la ojú ẹ̀ báyìí, ibi tí wọ́n jí gbé sí ló ti máa lajú. Torí ẹ̀, lágbára Ọlọ́run, káà ní sun ohun tá a máa lọ jí lọ́run báyìí báyìí. Lágbára Ọlọ́run, a ò ní kúkú òjijì o. Lágbára Ọlọ́run, káà ní di victim àwọn tó ń jíyàn gbé o. Lágbára Ọlọ́run, a ò ní kábàámọ̀ pé a ṣe jọ́mọ Yorùbá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa pín program. Ẹ mẹ́ni tẹ máa pín program yìí fún tó máa dúró tì wá. Nǹkan tí mò ń sọ yìí, project yìí, project tó nídìí owó ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a ní láti dáàbò bora wa. Káwọn bàbá wa ti dúró tán, tí wọ́n ṣe tán láti make everything in order. Ìwọ̀nba táwọn náà bá lè ṣe, gbogbo yín náà lẹ́yìn bá ṣe ń lọ, tá à ń lọ káàkiri ńgbà yẹn, kọ́lọ́ máa mú wa, tá à ń lọ káàkiri tí o gbìyànjú dẹ̀ appreciate it. We want to start it again. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, we need the support of the public. We need the encouragement of the public.